Èèyàn mi òjè, a kú déédéé wòyí, a kú ìtẹ́tí gbọ́, ẹ ṣé gan. Now, wọ́n ní Queen Naomi o, àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni ti lọ bá, pàápàá jùlọ àwọn ẹ̀gbọ́n kábíyèsí obìnrin wọ̀nyẹn, àwọn mummy mẹ́ta yẹn, wọ́n máa ní wọ́n lọ bá Naomi pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Aya wa, kí ló ń ṣẹlẹ̀?" Ṣé mọ̀ pé àwọn àti Naomi cat and rat ni wọ́n, wọn ò fi bẹ́ẹ̀ gba ti Naomi tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan dẹ̀ ti wá ń lọ, tí gbogbo nǹkan yíwọ́ fún àbúrò wọn ní ààfin, pé táwọn bá máa lajú wọn lẹ̀, ta ló bá máa kó wọ̀ pẹ̀lú gbogbo wàhálà tí kábíyèsí complain nítorí àwọn olórí tó fẹ́ pa yìí. Àwọn ẹ̀gbọ́n kábíyèsí ti jáde. Ṣé mọ̀ pé àwọn àti olórí Mariam five and six ni wọ́n? Torí a gbọ́ pé bí àwọn náà introduce wọ́n mọ̀ nípa bí ó ṣe dé ààfin, ìyẹn Mariam. Gbogbo bí Naomi ṣe ń ṣe, wọ́n mọ̀ pé màlẹ́kà lórí Ọlọ́run rán sí Naomi. Tí gbogbo wọn lérò pé bóyá ọmọ kékeré yìí ló fẹ́ máa jẹ ìjẹmọ̀lá, ló máa máa ṣe kíni. Wọ́n ò dẹ̀ mọ̀ pé kì í ṣe lásán ni Naomi fi wà láàfin. Agbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. So torí ẹ gbogbo nǹkan tí Naomi bá ń ṣe ní ààfin yẹn, ó máa máa lékè ni. Ó kàn lékè ni torí Ọlọ́run, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Lọ́ bá ní, àtìgbà yẹn wọ́n ti mọ̀, wọ́n tiẹ̀ ti mọ̀, àwọn gan ti fi ahọ́n wọn ka eyín, wọ́n ti mọ̀ pé, à, hey, kí ló lóun ń jẹ́? Wọ́n ní ìjáfara léwu o, ìjáfara léwu. Wọ́n ní ká fàìmọ̀ kí omi má lọ ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu, òun ni wọ́n ṣe sá eré. Tọkàn gbọ́ pé kábíyèsí o, ó ṣe Naomi o, gbogbo wọn ti lọ, everybody ti lọ, wọ́n bẹ Naomi títí, Naomi ní, à, ó máa máa le díẹ̀ o, ó máa máa ṣe kinní díẹ̀ o. Báwọn yẹn ṣe wá ní káwọn lọ fúnra wọn. Wọ́n ní, à, àwọn gbọ́ o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o, má bínú ìyàwó wa, má ṣe gbá. Wọ́n nígbà tí Queen Naomi rí wọn, à, ó appreciate gan, ó appreciate wọn. Wọ́n ní Naomi wá kẹjọ́, ó kọjọ́ sílẹ̀, ó rojọ́ gbogbo in and out nǹkan tí kábíyèsí ṣe. Ah, wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ Naomi pé jọ̀ọ́, fiyè dénú. Má lọ ò fi ìyàwó wa mọ́. Jọ̀wọ́, gbogbo wa pátápátá a ti repent, a ti mọ ọ̀tún yàtọ̀ sósì. Because bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí, ah, kó má di pé Ọlọ́run má jẹ́ kí èèyàn fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Wọ́n ti wá bẹ́, wọ́n sì torí kábíyèsí làwọn ṣe wá, wọ́n wá bá kábíyèsí bẹ̀bẹ̀ kó lè dá Naomi lójú pé ó ti yọ́ tán nu wọn pátápátá. Wọ́n ní wọ́n rọ́pọ̀ o, wọ́n náà fọ̀rọ̀ jomi toro, wọ́n ṣe gbogbo ẹ̀ pé but Naomi ní, à, mo nífẹ̀ẹ́ yín gan, mo dẹ̀ bẹ̀rù yín gan, mo dẹ̀ tijú yín gan, pé kóun sì máa rò ó. Bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe wá yìí, òun máa padà sáàfin, pé ṣùgbọ́n kì í ṣe ìsìn. Pé òun á padà sáàfin yẹn, ṣùgbọ́n kì í ṣe ìsìn. Ṣùgbọ́n o, on one condition ni o. Pé tí kábíyèsí, ó ní ibi tí òun àti kábíyèsí tó jọ dì sí, pé tí kábíyèsí bá ṣe báyìí, òun náà ṣe báyìí. Tí kábíyèsí bá ṣe tọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni pé kábíyèsí sọ fún àwọn pé ṣùgbọ́n tí Naomi bá ti gbà pé òun máa padà fẹ́ àwọn, ah, pé ìyẹn gangan ni dídùn inú wọn. Wọ́n ní Naomi ó lérí fún wọn. Ó lérí fún àwọn ẹ̀gbọ́n kábíyèsí obìnrin pé kó má worry, òun máa padà torí tiwọn. Torí tí òun máa padà sáàfin. Pé ṣùgbọ́n kó máa lọ ná. Pé òun á padà sáàfin, bóun ṣe sọ fún wọn yẹn, bóun ṣe jẹ́wọ́ yẹn pé tóun ti assure wọn pé òun á padà sáàfin, pé but kì í ṣe lọ́wọ́ yìí. Pé so, wọ́n ní, à, wọ́n ní tẹ bá rí ijó tí kábíyèsí jó, inú kábíyèsí dùn, ayọ̀ kábíyèsí kún. Tó ní yẹn, in as much tí Naomi sọ pé òun máa padà wá, ah, wọ́n ní nǹkan tó ń ba kábíyèsí lẹ́rù ni pé, hey, kó má lọ jẹ́ wípé ọba Ẹlẹ́gùṣì ti gba ìyàwó òun tán. Kí Naomi má lọ fi gbogbo ara sọ wípé òun fẹ́ bójú síta. Pé nǹkan tó ń bà òun lẹ́rù nìyẹn. Pé ṣùgbọ́n tí òun gbọ́ pé tí Naomi sọ pé kí ni pé òun á wá, òun á padà, pé kò sí Kò sí nǹkan kan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ó ní ṣùgbọ́n wọ́n ní olórí Tóbi ó sọ pé wọ́n ní ṣe ló kàn fi Naomi ṣe yẹ̀yẹ́, pé ṣùgbọ́n òun sọ pé òun máa lé Naomi kúrò, òun máa lé Naomi kúrò. Ó ní ìyẹn ò tiẹ̀ flick òun o, ìbá kó máa ó wù wọ́n ni nǹkan tó wù ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Pé òun kàn mọ̀ pé kò sí ẹni tó lè lé òun bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí kábíyèsí lọ tún èrò ara ẹ̀ pa, because kábíyèsí mọ nǹkan tó ó mọ̀ nípa nǹkan tó ń sọ. Tó ń pé ṣùgbọ́n ẹ̀yin mummy wa, ó ní ẹ má worry. Ó láwọn á padà sáàfin náà, òun máa padà sáàfin. Kò sí nǹkan kan tó lè yẹ o. Pé ṣùgbọ́n ìgbà tí mo ti rí yẹn pé òun á padà. Pé ṣùgbọ́n ẹ jẹ́ kí ètò yìí bá tó lọ. Ẹ jẹ́ ká yìí máa wo bí gbogbo nǹkan ṣe rí. Pé ṣùgbọ́n òun ò lè fọ́kọ mi. Tóun bá tiẹ̀ sọ pé òun tiẹ̀ fẹ́ padà sáàfin, ta lòun tiẹ̀ fẹ́, òun fẹ́ anybody. Ó ní torí gbogbo ọkùnrin they are the same. Ó lóun ò dẹ̀ ní fẹ́ anybody. Pé òun máa dúró. Pé ṣùgbọ́n tí kábíyèsí bá yìn sí ti pé òun fẹ́ òun fẹ́ fẹ́ òun fẹ́ fẹ́ òun, pé no problem, kò sí anybody tó lè gba òun lọ́wọ́ kábíyèsí. Pé ìyẹn èèwọ̀, ìyẹn pé èèwọ̀ pọ́nbélé ni, àlá tí ò lè ṣẹ. Pé ṣùgbọ́n káwọn ẹ̀gbọ́n kábíyèsí pé kán máa lọ, kán jíṣẹ́ fún kábíyèsí pé òun ti gbọ́, òun ti gbà ó. Pé irú nǹkan tóun yarí fún kábíyèsí yẹn, òun ò tiẹ̀ tí ì fún kábíyèsí ní positive answer débi pé òun máa sọ pé òun fẹ́ padà sí ààfin. Pé ṣùgbọ́n àwọn people yìí, àwọn ẹ̀gbọ́n kábíyèsí, àwọn ìyá ọkọ òun, pé wọ́n wúwo gan lọ́wọ́ òun. Bó ṣe respect òun, òun náà respect òun. Ta ló lè ṣe nínú wọn? Ẹ wo irú integrity tí Naomi ní. Ẹ wo irú àpọ́nlé tí Naomi ní. Ẹ wo bí èèyàn ṣe pàtàkì láyé ara ẹ̀. Naomi máa ṣe pàtàkì láyé gbogbo èèyàn torí ọmọ gidi ni, ìyàwó gidi ni. Ah, who is a virtuous woman. Obìnrin tó fi ń tọrọ fóbìnrin, aya tó fi ń tọrọ fáya. Ẹ wò ó nà. Àwọn tó ṣe fílege fílege pé òun ló lè lé, kí ló lè lé? Tóbi, kí ni Tóbi lè lé lára Naomi? Kí ló fẹ́ lé? Àwọn tó ní integrity. Àwọn tó jẹ́ pé gbogbo wọn pátá kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Kò sẹ́ni tí ò mọ̀ wọ́n pé wọ́n ní integrity. Ó tán bókù. Ààyè. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú jèrè pé ọ̀rọ̀ wa pọ̀ jù. Torí wọ́n ní tí èèyàn bá ti rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ lólúwa ẹ máa di. Ẹ bá share, ẹ bá like ẹ bá wa subscribe, kẹ́ dẹ̀ bá like ẹ, kẹ́ bá fi tó kù sí comment section. Ọlọ́run á ṣe tiwa náà ní àṣepé. Bíbélì sọ wípé ìbùkún ni fún onílàjà nítorí ọmọ Ọlọ́run la ó máa pè é. Bẹ́ẹ̀ kí ni dídùn inú wa tí Naomi bá kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀, á jẹ́ pé kò pọ́n wálé. Ọlọ́run á ṣọ́ Naomi, gbogbo àwọn olólùfẹ́ Naomi tó ń pọ̀ jáǹtìrẹrẹ, Ọlọ́run á fi iṣẹ́ ṣọ́ wọn. Ojú ò ní ti gbogbo wa. Gbogbo àwa táwọn lépa kí kábíyèsí àti Naomi kan wà papọ̀. Jésù á jẹ́ kí ilé ti gbogbo wa náà kó tòrò, kó ilé wa kó tòrò, kó tùbà, kó tùṣẹ. Kíkú má pa wá, kárùn má sọ wá lọ́jọ́. Ká máa ní ayọ̀ ńgbà gbogbo àti lọ́jọ́ gbogbo. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan. Tẹ ṣe ń bá wa share, tẹ bá wa like, ẹ dẹ̀ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Nǹkan kan ò ní ṣe ẹ̀mí wa. Jésù Kristi Olúwa wa. Àmín.